Nǹkan ṣe rí níbi ìpàdé ọlọ́dọọdún ti ọdún 2023 àwọn akẹ́kọ̀ọ́ Kìrìsìtẹ́nì ti iléèwé Moshood Abiola Polytechnic tí wọ́n parapọ̀ láti fi ògo àti ìyìn fún Ọlọ́run. Nínú ìwàásù rẹ̀ tí ó pe àkórí rẹ̀ ní Ọlọ́run ni olùdarí àkókò àti ìgbà, Bíṣọ́ọ̀bù Bísí Bánkọ́lé rọ àwọn ìjọ náà láti rí wípé wọ́n fi Ọlọ́run sí àkọ́kọ́ nínú ìgbésí ayé wọn. Àwọn ọmọ ẹgbẹ́ Kìrìsìtẹ́nì Moshood Abiola Polytechnic ọ̀hún sọ̀rọ̀ nípa pàtàkì ìpàdé ọlọ́dọọdún ọ̀hún. Bákan náà ni wọ́n ṣe ọ̀rọ̀ ìdúpẹ́ ẹ kú oríire láti ẹnu àwọn àlejò. Ètò náà ló tún ní nínú ṣíṣe àdúrà àkànṣe fún àwọn ọmọ ẹgbẹ́ náà àti fífúnni ní ẹ̀bùn. Láti Abẹ́òkúta, Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀.